Ẹ kú ojúmọ́, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá. Mo kí wa. Àfi kí Ọlọ́run kó bá wa paná ogun. Wàhálà ńlá ló ń bọ̀ yìí o. Ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀. Kì í ṣerú nǹkan bẹ́lẹ̀ là ń fẹ́ nílẹ̀ Yorùbá láàrin àwọn tó jẹ́ bàbá wa, àwọn olórí wa, àwọn first class ọba wa. Ẹ̀yin èèyàn mi, jẹ́ ẹ ti gbọ́? Wọ́n ní Ọ̀ọ̀ni of Ilé Ifẹ̀, Ọ̀ọ̀ni of Ifẹ̀, Kábíyèsí Ògúnwùsì Ọ̀jájá. Mo ṣí fìlà forí adé o, mo kí orí adé o. Wọ́n ní à ń dúró kọ́ba nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, à ń bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye. Ẹni bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, ẹbọra burúkú ní bọ́rù wọn láṣọ, kọ́ba má pa mí o. Mo kí orí adé o. Bẹ́ẹ̀ bákan náà, mo kí bàbá wa Aláàfin Ọ̀wọ́ Adé, kábíyèsí o, kádé pẹ́ lórí, ẹran ọba àjòkó pẹ́ ní agbára ṣẹlẹ́dùà. Mo dẹ̀ fi ti náà, mo fi kí gbogbo àwọn ládéládé, lóyè lóyè nílẹ̀ Yorùbá. Oorun gbóbọ̀ o. Wọ́n ní Ọ̀jájá, kábíyèsí Ọ̀ọ̀ni Ọ̀jájá, wọ́n ló fi bàbá wa Dọ̀tun Sànúsí, wọ́n náà fi wọ́n jẹ Ọ̀kọ́lọ́mọ of Yorùbá land. Àṣé wọn kì í sọ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé rògbòdìyàn pé èmi lọ̀gá, èmi ní number one, èmi ò ṣe number two, tí ó ti ń ṣẹlẹ̀ lórí ayélujára nínú ọdún tá a wà yìí, tó yẹ ó fẹná kẹ̀kẹ́. Rántí ohun tó ṣẹlẹ̀ sí Awíkonko? Ṣe rántí àwọn nǹkan tí kí náà ti ń borúkọ ẹ̀, ààrẹ Almoruf tó náà wú síta pé Aláàfin sẹ̀ òun ni number one king? Awíkonko ní irọ́ ni o. Ṣàrántí, ṣàgbàgbé? Ẹ̀yin ènìyàn wa, ohun tó wà nílẹ̀ kì í ṣe díẹ̀ o. Ẹ jẹ́ ká go straight to the point. Ọ̀ọ̀ni ó fi Sànúsí, Dọ̀tun Sànúsí, ó fi jẹ Ọ̀kọ́lọ́mọ, òun ló fi jẹ o. The next thing tá a máa gbọ́ ni pé Aláàfin ó lóun ò fẹ́ gbọ́ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó lóun fún Ọ̀ọ̀ni ní 24 hours. Ó lóun fún Ọ̀ọ̀ni ní 24 hours. 24 hours ló lóun fún. Kábíyèsí Ọ̀wọ́ Adé ó lóun fún Ọ̀ọ̀ni Ọ̀jájá ní 24 hours pé kí wọ́n lọ cancel gbogbo pé wọ́n fi ní jẹ oyè. Wọ́n ní nítorí pé àwọn ni àwọn lẹ́tọ̀ọ́ láti fìyàn jẹ oyè nílẹ̀ Yorùbá káàfàtà. Ẹ̀yin èèyàn, ṣe mọ̀ pé ọ̀rọ̀ yìí, àwọn òpìtàn wa, tá a bá ń fọkàn bá wọn lọ, tá a bá ń gbé gbogbo ẹ̀ sọ́tún, tá a ń gbé gbogbo ẹ̀ sọ́tì, mo ti fẹ́nu bà náà rí lórí ètò yìí láìmọye ìgbà àti mẹ́nu bà. Ṣé ẹ rántí? Ṣé ò gbàgbé? Ṣé ò gbàgbé? Ṣé ẹ rántí nígbà tí wọ́n sọ wípé nínú ìtàn, wọ́n ní àwọn Aláàfin wọn lòun ní olórí Yorùbá? Tábà náà ń sọ̀rọ̀ nípa Yorùbá, àwọn Ọ̀yọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. The first ìwé ìròyìn tí wọ́n gbé jáde tí àwọn Ẹ̀gbá kọ, ìwé ìròyìn tí wọ́n gbé jáde, the first ìwé ìròyìn tó gbé jáde, àwọn Ẹ̀gbá ni wọ́n ní kọ ìwé yẹn. Wọ́n dẹ̀ title ẹ̀ pé I think Yorùbá and Ẹ̀gbá, something like that, wọ́n fi title ẹ̀. That is to say, àwọn Ẹ̀gbá ń bẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àwọn Ìjẹ̀bú ń bẹ, Oǹdó, Ọ̀wọ̀ wọ́n ń bẹ, Èkìtì wọ́n ń bẹ, àwọn Ọ̀yọ́, àwọn ní Yorùbá. So tí wọ́n bá fẹ́ jẹ oyè kan, tí wọ́n bá fẹ́ fúnyàn ní oyè Yorùbá, wọ́n ní Aláàfin ló tọ́ sí láti fi jẹ oyè tó jẹ́ ti Yorùbá. Ṣe rí ọ̀rọ̀ yẹn, àwọn kinní yẹn, ó máa ó nídìí lákàyè láti fi gbé ọ̀rọ̀ yẹn, láti fi etí gbọ́, láti kó yéèyàn, láti pé kó yéèyàn. Now, ilẹ̀ Yorùbá nìyẹn, àwọn Ọ̀yọ́, Aláàfin, àwọn yẹn ní Yorùbá. But wọ́n ní ọdún 1919 ni wọ́n kó wa papọ̀ pé ká máa jẹ́ Yorùbá. Wọ́n náà fẹnu kò nítorí pé Aláàfin wọ́n ti wá di alágbára, Ọ̀rànmíyàn ti wá di alágbára, ó ti wá ń jẹ gàba lé orí gbogbo ilẹ̀ Yorùbá títí dé orí ibi tí wọ́n ti jáde wá ní Ilé Ifẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Òun ló fà gbogbo ilé nísìnyí. Aláàfin sì wọn eléyìí tó wà ń bẹ̀ ń sè é rí oríṣiríṣi tó ti ṣẹlẹ̀ lẹ́nu ìgbà tó débẹ̀ ń tó ti pọ̀dún kan. Lẹ́nu ìgbà tó débẹ̀, oríṣiríṣi ló ti ń dúró jáde. Ó dà pé ọba yìí kò ní gbọ́ pa, kò ní gbọ́ pì. Wọ́n ti gé létí lọ o lọ́ba tó wà ń bẹ̀ yìí. Nǹkan tó fẹ́ máa jáde wọ̀nyí kì í ṣe nǹkan díẹ̀ o, kì í ṣe nǹkan díẹ̀ o. Àwọn kan gbà pé Ọọ̀ni Ọ̀jájá òun ni ọba gbogbo ilẹ̀ Yorùbá.
Àwọn kan sọ pé Aláàfin ni ọba kò gbogbo ẹ̀. Ṣé mo pa àwọn ẹlẹ́yà kejì ń sìn, wọ́n ń wò wá, Yorùbá náà ni wọ́n pe gbogbo ẹnikẹ́ni tó bá ti ń sọ èdè tá à ń sọ lẹ́nu, wọ́n ti gbà pé èdè Yorùbá nìyẹn. Kò lè yé wọn nítorí pé àwọn kì í ṣe ẹ̀yà wa, àwa tá a jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá. Àwọn ìran Ọbàtálá ń bẹ tí wọn kì í ṣe Yorùbá o, wọn ń ṣe ọmọ Odùduwà. Àwọn ìran Ọbàtálá wọn ń bẹ tí wọ́n ti wà. Wọ́n ní ọba 97 ló ti jẹ ní Ilé Ifẹ̀ kí Odùduwà wọn kó tó jọba nílé Ifẹ̀. Àwọn òpìtàn lè jẹ́ ká mọ̀ pé Odùduwà òun ló bí ọ̀kan bí ọ̀kan bí Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn ló jọba ń Bìní, ló lọ jọba ní Ọ̀yọ́. Òun ni Aláàfin Ọ̀yọ́. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn wípé òun gan fúnra ẹ̀ ó jọba nílé Ifẹ̀ gẹ́gẹ́ bọ́n ṣe sọ? Àwọn òpìtàn kan wà bí tí wọ́n máa dá sọ̀rọ̀ yìí, wọ́n máa sọmọ àwọn kìnìyàn wà ó contradict. Ọ̀rànmíyàn fúnra ẹ̀ jọba nílé Ifẹ̀ kó tó wá lọ jẹ Aláàfin. Òun ni ọba alákọ̀ọ́kọ́ tó jẹ ní ilé ní Ọ̀yọ́. Òun náà dẹ̀ ní the first king ní Benin, torí wọ́n ń jẹ ọba ní Benin tẹ́lẹ̀, Ògìso ni wọ́n ń jẹ. Ṣẹ́rọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ ń sìn kọ́lọ́n kó bá wa pa àwa tí inú wa ti ń dùn pé ìrẹ́pọ̀ wà láàrin Ọ̀ọ̀ni àti bàbá wa Ọ̀wọ́ Adé, Aláàfin Ọ̀yọ́, pé àọpẹ́ o, a rí wọn bó ṣe jọ ń ṣe papọ̀, bó ṣe ń bọra wọn lọ́wọ́. Àṣé nǹkan wà ńlẹ̀ o, nǹkan wà ńlẹ̀ o. Ààrẹ òpìtàn, Ààrẹ Lájí Àbáàsì ti jáde, ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ láàárọ̀ yìí. Ó yànnàná ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ tí òun ṣe, iṣẹ́ táwọn gbé sọ́wọ́ nìyẹn tó ń ṣe lórí pé ká sọ̀tàn, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Wọ́n ní Aláké ò lè wá fìyàn jọba ní Ọ̀yọ́, Aláké ò lè wá fìyàn jẹ oyè ní Ilé Ifẹ̀, kò dẹ̀ lè lọ fìyàn jẹ oyè ní Ọ̀yọ́. Wọ́n dẹ̀ sọ pé Àwùjalẹ̀ kò lè lọ fìyàn jẹ, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, wọ́n ní kò lè lọ fìyàn jẹ oyè ní Ọ̀yọ́, bákan náà kò lè lọ fìyàn jẹ oyè ní Ilé Ifẹ̀. Ṣe rí problem tá a ní? Ẹ jẹ́ kí n sọ fún wa, òun ni wípé àwọn àgbà fúnra wa. Ibi tí problem yẹn wà nìyẹn. Báwo ni ìlú ṣe wà? Ẹ wo àwọn Kano, Emir of Kano, òun ni olórí gbogbo ọba wọn lọ́hùn. Nílẹ̀ Yorùbá, Ọ̀ọ̀ni á bọ́ síwájú, á lòun lólórí. Ọ̀ọ̀ni á bọ́ síwájú, á lòun lólórí. Kí wàá ní gbogbo eléyìí ń sìn? Ẹ̀yin àgbààgbà, ibo lẹ wà? Ẹ jẹ́ kí ọ̀tún mọ̀tún, kí òsì mòsì. Kíní yìí ò rújú rárá rárá, kò rújú. Lóòótọ́ a gbà pé Ọ̀rànmíyàn alágbára ni, ó gbalẹ̀ lọ́dẹ gbogbo Kaduna, lọ́dẹ gbogbo àwọn Benin Republic, lọ́dẹ Togo, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ṣe bíbì kan ló ti jáde. Ṣé ẹ̀yìn àwa lágbára lágbára wa máa jẹ ọ̀gá lé bàbá tó bí lórí ni? Kò yé mi láàrin yẹn. Ẹ là wá lóye. Àárín ó rújú tí ò yéèyàn. Ẹ̀yìn àwa ní agbára lágbára wa máa jẹ gàba lé wa, wá kó àwọn ọ̀ràn bàbá ẹ̀ lẹ́rú, wa máa kógun ja ìlú tó ti jáde wá. Ilé Ifẹ̀ ni gbogbo wa ti jáde. Kí ni gbogbo eléyìí ẹ́? Kí ni wọ́n mú ìtàn, wọ́n dojú ìtàn rú? No wonder tí ọ̀gbẹ́ni tó ń pè ní Ayékòótọ́ yẹn, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ẹ̀ náà là kó dànù. Ó kàn jẹ́ pé the way tó ń ṣe ń gbé ọ̀rọ̀ ẹ̀, òun ló jẹ́ nǹkan tó takò lákàyè, òun ló jẹ́ kó ta. Ó bá gbọ́ fídíò yìí sí, ẹ máa rí pé máa gbé fídíò síta. Òun ló fẹ́ dà pé ọ̀rọ̀ wọ̀nyẹn tako ìlàkàyè. Bẹ́ẹ̀ ni mo sọ, nítorí pé Ilé Ifẹ̀, ibẹ̀ la gbà pé gbogbo ibẹ̀ lórí ìrùn gbogbo wa. Ọ̀rànmíyàn wá ní agbára, wá lágbára, wá kó àwọn ọmọ ogun empire, òun ló gbà wá sílẹ̀, especially ní Àkókó. Òun lẹ fi ń rí Àkókó Oǹdó, tẹ̀ ń rí Àkókó Ẹ̀dó. Àwọn Àkókó Ẹ̀dó tẹ̀ ń wò yẹn, ara wa ní ilé Àkókó, ara ìlú wa lákòókò ni. Nígbà tó ń kó wa, Ọ̀rànmíyàn àwọn ẹ̀ náà lálágbára tó gbà wá sílẹ̀ nínú oko ẹrú. Tí wọ́n bá ti kó àwọn ìran Yorùbá míì lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìran wa ló wà ní Benin. Òun ló fàtẹ́ bá dé Benin lé ní, ẹ máa gbọ́ Adésùwà, ẹ máa èyí náà, ẹ máa wo mí ní orúkọ wọn, Adésùwà gbóná ti rí orúkọ ọmọ Yorùbá. Ẹ máa gbọ́ Ọmọrúyì, àwọn orúkọ ọmọ Yorùbá ni ó pọ̀ nínú Benin bẹ́ẹ̀ yẹn tí tó tẹ́ pọ̀ pọ̀ rẹpẹtẹ tí mo mọ̀. Ẹ máa gbọ́ Ọbaṣoge, Ọbaṣoge, gbogbo àwọn orúkọ wọn, orúkọ ọmọ Yorùbá ni. Wọ́n kàn fi yí ní another tongue, wọ́n kò yé wa. So bó ṣe rí nìyẹn. Kí ló wá dé tá a wá fẹ́ gbà fúnra wa? Kí ló dé tá a gbà fúnra wa? Kí ni gbogbo eléyìí tó wà ńlẹ̀ ń sìn? Aláàfin ní òun fún ọ ní 24 hours. Ẹ̀yin náà, ẹ̀yin imagine, ṣé àwọn tó rọ̀gbà di Aláàfin wọn wá dákẹ́, wọn máa wò? Tí Aláàfin bá, I mean, tí Ọ̀ọ̀ni bá tiẹ̀ dákẹ́ gẹ́gẹ́ bí gentleman tẹ mọ́ máa yẹn, bí èmi ṣe rí ni. Ẹ wo, ẹ̀yin ènìyàn wa, Ẹ jẹ́ ká fi ń lẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ bẹ́ẹ̀. Àní rí jù báyìí lọ. Ọlọ́run bá wa túlẹ̀ Yorùbá ṣe, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Èmi ọmọ náà ni Àkàlàmàgbò TV. Thank you.